Sọ̀rọ̀ àrùn máa gbé ni. Bí a bá bá mi ágbìnrin màá ní kó fọwọ́ bà. Ẹ ní sùúrù náà. Àgbàlagbà ìyàwó. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí àyè tó gbà yín yìí? Ẹ tún ń bọ̀ ní ìsìn, ẹ kó Kùránì dání. Wọ́n sọ fún ẹni bí kì í ṣe ilé Ọlọ́run.
Ilé kí wàá
Ẹ ní sùúrù. Inú mi nù pé Yorùbá lẹ sọ. Kì í ṣe ilé Ọlọ́run. Ta lọ́lọ́run? Nínú makama tẹ̀rẹ̀bíyà, mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ka yìí lè mọ irú ẹ̀ tí mo ṣe. La ilaha illa anta, la ilaha illa ana, la ilaha illa huwa, man anta, man ana, man huwa, man anta, man ana, man huwa. Tá lè yí gẹ́gẹ́ dúró? Ẹ dára yín mọ̀. Ẹbí sọ pé ibi ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ ń bú alẹ́ Ọlọ́run. Ẹ fẹ́ wọ mọ́sáàsì, ẹ bọ́ bàtà. Ẹ fẹ́ wọ bí nísìn, wọ́n ní ẹ bọ́ bàtà. Ẹni bí ìṣẹ̀lẹ̀ ọlọ́ ṣẹlẹ̀ yín ni.
Ilé bàbá rẹ̀.
Ẹ pé Yorùbá lè sọ yẹn. Ilé grandpa ẹ̀ sókè.
Ẹ bá ní kì í ṣe lé àlá nísìn, ìní máa bá yín jiyàn lọ títí, torí bí òye bá yí olúkálùkù ló pọ́n à ń kọ́ ìmọ̀ àtàwọn sọ̀tọ̀ọ̀tọ̀. Ìmọ̀ òye ẹ̀yin tẹ́ gbé Kùránì dání o, ìmọ̀ òye yín ó sì jọ tí àwọn èèyàn bá gbọ́n mọ́ yín lọ́tọ́ bá yín tú ìmọ̀ òye yín ẹ̀ka. Ṣé Kùránì gẹ́gẹ́ lẹ́yìn tẹ́ gbé dání? Fìrìkọ́n àpótí Kùránì ló wà lọ́wọ́ yín. Ẹ má jẹ́ kí á máa bá yín tú ju
Ibi tó pa yín ó pa ọmọ lọ.
bó ṣe yẹ lọ. Ẹ má wàá tọ́ wa lóṣogbo. Ìlú wo lẹ ṣe wá?
Nígbà tí wàá tọ́ wa lórí.
Ẹ sọ̀rọ̀ sókè, ọ̀rọ̀ bá sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè.
Èkó.
Sọ̀rọ̀ sókè.
Ẹ ní sùúrù. Sẹ́rí gbogbo tí mo fi ní kí àwọn ọmọ kéékèèké ó dúró.
Kán lè kẹ́kọ̀ọ́.
Kí wọ́n lè kẹ́kọ̀ọ́ ni.
Adá fún bàbá mi. Ọpọlọ yóò ní.
Gbogbo ntí bá jẹ́ ààbò ẹ̀kọ́ láyé, ìwọ ni tí máa pẹ́ tó bá ní. Bí Kúránì náà lẹ́bàá kẹ́kẹ́ kọ́ yanjú.
Ó sì jẹ́ Báíbù náà ni.
Pẹ́pẹ́ Báíbù náà lẹ́bàá gbé dání, bẹ́ẹ̀ bá débi ẹ̀ bá ní pẹ̀lú ọ̀rọ̀ Báíbù náà lẹ́bàá gbé dání, ẹ̀kọ́ kọ́ yanjú. Bẹ́ẹ̀ bá kà lọ́sẹ̀, tó wá kà lóru, ẹ̀ tó wá kà ní báyìí báyìí. Ṣé bí Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu yìí? Ṣé bí Yorùbá ẹ gbọ́ Yorùbá? N sì ń pẹ́ gbọ́ Lábáwá, ṣùgbọ́n tẹ́ ẹ kà àwọn ó dà pé kù díẹ̀ káàtó. Àlè báwọn àgbààgbà fún àti wọ́n ní ìmọ̀ tí wọ́n ń ṣe náà wá bí. Ẹ fẹ́ sàtíyà, ẹ fẹ́ sàkúrà.
Wọ́n yà fi ń ta àbùkù nǹkan ni.
Bí ìgbà tẹ wá fi wọn ràn ní. Eku yìí ò ní fi gbogbo ara lọ nínú rìn.
Lakum díkun lakum díkun.
Torí eléyìí kọ́ làkọ́kọ́. Nígbà táwọn Kìrìsìtẹ́nì wá bí yìí, mo fẹ́ kọ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó hàn dọ́dọ̀ àwọn ìjọba náà. Wọ́n kó wa lọ́wọ́ dúró pé àwọn ò dá sí, àwọn ò ṣe kinní kan, wọ́n gbé gbèsè, ìgbésẹ̀ wọn àti ìrìjò ní.
Láàárín o.
Èyí náà tún wá ṣẹlẹ̀. Ó yẹ ká ti yaṣọ ọmọ yín lọ́rùn kí n tó dé. Ó yẹ kí wọ́n ti yaṣọ. Ó yẹ pé gbogbo àwọn tó wà ń bì ẹni máa ń jáde.
Ní àwọn nǹkan tẹ́ ẹ̀ máa ń sọ fún wa iná ni òjá ti yàtọ̀ wọn lọ́rùn, torí pé kó mọ̀ jẹ́ pé nígbà tá a bá ní a ṣe yóò mọ̀ kọjá ẹsẹ̀ rò.
Nípa Ṣe nígbà mo ti wá dé yìí, kò ṣeé nà mọ́.
Ẹ ṣe àwọn tí wọ́n pè dìde. Ọ̀ya.
Ààrẹ mi, mo ní ká dúró báyìí.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kó tó wọ́n tó bọ́ tà náà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni ló sì sọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí ayélujára, eléyìí ò rí bíi ti àná o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí, kò síjà àfọwọ́kan o arákùnrin yìí, ṣùgbọ́n kí a fi ẹ̀sìn òfin tọ eléyìí kò tí ì burú jù kọ́ máa mú lọ.
Ọ̀ya.
Taofik.